Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Please and please, ẹ jẹ́ kó jẹ́ kíákíá so that a lè gbọ́ látẹnu mọ́ mi béèrè ni o ká tó lọ final conclusion wa.
Hello, ẹ káàsán onílé.
Ẹ káàsán sà.
Rárá sà, very ma, very sàjọ sóyè. Woman yóò fẹ́ lọ Nàìjíríà, I swear that, because help tẹ ṣe gbà tí wọ́n ń sunkún, ẹ bẹ̀rẹ̀ sí ń ṣàdúrà, ọlọ́dẹ máa gbàdúrà tí yín náà, ibi tí bàtà ti tẹ̀yìn náà lẹ́sẹ̀, Ọlọ́run máa bá mi domi ìtura sí lágbára náà.
Àmì Ọlọ́run o, àmì Ọlọ́run sà.
Nǹkan tẹ́ ẹ ṣe nǹkan tó dáa ni, ṣe understand?
Thank you, sir.
But woman yìí ò fẹ́ lọ sí ilé. Ẹ̀yin náà wo bẹ́ ṣe bẹ̀rẹ̀ láàárín 20 minutes, ẹ wá dúró owó tó ti wọlé fún woman. Woman yìí believe pé bàbá máa send owó yẹn sí àwọn ní direct, pé ok, send the account number ẹ̀ kí n fowó yẹn síbẹ̀ kó fi ṣe process kó fi wá sí Nàìjíríà. But láti sinẹ́ tí wọ́n á sọ wípé tí wọ́n bá tún wá dé, ẹ wo connection náà ti sáré bá wọn bring up, àwọn máa ra machine fún wọn. Ẹ wọ́ yí àwọn èèyàn tó ti donate pé òkè tí wọ́n bá dé o, àwọn máa gbéṣẹ́ fún wọn, àwọn máa ṣe gbogbo ẹ̀ fún wọn. Now láti sinẹ́ wọ́n á sọ pé àwọn fẹ́ pe ẹnìkan tí ó máa ṣe kíní visa fún wọn tó máa fi wá sí ilé. Kò yẹ kó sọ any damn thing, kó dákẹ́ ẹnu wọn pé ok, bàbá ti handle everything, kó ṣe káwọn ṣàdélé, kó dẹ̀ pé àwọn pé à mo ti dé. Bàbá tún tán bá tún délé, àwọn máa tún fún wọn ní 20,000. Ṣọ́ fowó sí bàbá lápò ní? No, wọ́n ń ṣe pé bọ́lọ̀ ń ṣe rán wọn, ọlọ́dẹ máa bá mi gbé wọn lọ́wọ́ sókè. Kò easy náà. Wọ́n wá bàbá ní ẹni yẹn tún wá sọ pé òun máa, nítorí pé ó gbóhùn wọn, ọkọ ẹni yẹn wá sọ pé òun máa tún fowó ara òun máa fi bẹ̀rẹ̀ processing kí bàbá tó láwọn máa tún send owó sí ìyàwó ẹni yẹn. Ẹ wá gbogbo wọn fẹ́ send owó, ẹ wá ní kí bàbá má send owó sẹ́ni pẹ́yìn mọ ẹnìkan. They are not doing things like problem tá a máa ní Nàìjíríà nìyẹn, tẹ́ pé a kì í fẹ́ àwọn ará Nàìjíríà, a kì í fẹ́ help èèyàn, because bí pé wọ́n fẹ́, ṣé wọ́n fẹ́ ba láti ṣe, ṣé wọ́n fẹ́ bá wọn lójú jẹ́ ní níta ni? Because nǹkan tó ń ṣe yóò piss me off big time, ó piss me off because kò yẹ kó ṣe.
Wàláì, kò yẹ ká argue rárá báyìí, kò yẹ ká débi argument báyìí.
Kò yẹ kó Bàbá bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe kínní, mo ti gbọ́ sà, ẹkún tó ń sun ẹkún àbòsí.
Lálàá tí ẹ ṣáà ẹ kàn fọwọ́ lérán kẹ̀sì máa wò lọ.
Ẹkún àbòsí ni wọ́n ń sun, kò yẹ kó
Mr. Femi, hold on.
Fẹ́mi.
Mr. Femi, hold on.
Bọ̀dá Fẹ́mi. Mr Fẹ́mi, ẹ̀yin náà máa sọ ẹkún àbòsí.
Ẹ kúkú kówó yẹn kẹ́ ẹ fi sínú justice for Mohbad. Ṣó ti yé yín? Ẹ má fowó yẹn fún wọn tó ọ̀bà lẹ́yìn lásán, because nǹkan tó sọ fún ọ̀fẹ́ fowó ṣe nìyẹn. Tó má dẹ̀ tí lọ́wọ́ ò lọ, ẹ fi owó yẹn fi sí, a sì nílò owó nínú justice for Mohbad, ẹ fi sínú justice for Mohbad.
All right. Ẹ ṣe.
Hold, níbi tọ́rọ̀ dé, ẹ ní sùúrù sà.
Ẹ jẹ́ finalize ọ̀rọ̀ yìí.
Yes, sir. Ẹ ní sùúrù sà, ibẹ̀ mo fẹ́ lọ sìn. Ẹ ní sùúrù sà, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n give opinion ti tèmi lórí ọ̀rọ̀ yìí, submission mi, then lẹ́yìn yẹn ká finalize it straight. Bóyá mummy béèrè ni o ló máa bá a finalize it straight, or mummy Adéwùnmí. To be sincere with what I heard from you now, Ojoganiya, I am highly disappointed in you. I am the truth be told, tá a bá fẹ́ sòótọ́ láwọn ibì kan tán ní ká má lọ bẹ̀, ká má dà, ká má sọ̀rọ̀, a tún ní lè bára wa sọ òótọ́ ọ̀rọ̀ tí. I am highly disappointed at you, honestly. Somebody came up lórí nǹkan tẹ́ ẹ̀ ń sọ, ẹ̀ dẹ̀ ń sọ fẹ́ nìyẹn pé òun náà máa sun ẹkún àbòsí. Why must you reply? Why? Now let me go back to my submission now. Ẹni ẹ há sí Libya, ẹ fẹ́ wá sílé. Nígbà tó yá, ẹ jẹ́ ń sọ bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín fún yín in case ẹ bá ti gbàgbé. Ẹ fẹ́ wá sílé, àwọn ọmọ yín wà stranded lẹ kọ́kọ́ gbé wá gbàrà. Ìgbà tó yá, ẹ change ẹ̀ sí pé ẹ fẹ́ cross. A ti tẹ̀lé crossing yẹn náà tán ká tó wò wípé illegal risk, no, ipe kẹ wá sílé la máa support. A dẹ̀ sọ fún yín, ẹ̀yin náà dẹ̀ padà agree pé ẹ fẹ́ wá sílé.
Kò tiẹ̀ yẹ kó lè tó yìí rárá.
Ẹ sà, ẹ má bínú sà. Àwa ń wò wípé a fẹ́ wá agent tó fẹ́ bá yín ṣe. Ẹ̀yin náà sọ nígbà tí Libya ò kì í ṣe country tán bí yín sí náà, ẹ̀yin náà mìíràn kan bẹ̀, wọ́n ṣẹ̀ ń direct yín lọ báwọn èèyàn kan ni, gẹ́gẹ́ bọ́n ṣe direct àwa náà níbí.
Ẹ̀yin as individual àti àwa as public tó tún wá ní blogger nínú ẹgbọ́n nǹkan tí bọ̀dà láti ń sọ fẹ́ nìyẹn pé blogger làwa o, blogger làwa o. Ẹni tẹ́ ń sọ pé ẹ trust lórí àtọrùn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe trust àwọn kan náà tó já yín kulẹ̀, tó bá tún já yín kulẹ̀, what will you do? But tí public bá take care, tó bá já public kulẹ̀, public á tún tún ṣe, torí a ti mọ̀ wípé fault yẹn ọwọ́ wa ló ti wá o. Tí fault bá wá látọwọ́ yín, ẹ rò pa máa tún dá yín lóhùn àbí? Ojú gbangba bíbá láti pe ẹni yẹn náà. Ẹ wá ń sọ wípé rárá, wípé ẹ gbà, wípé ẹ̀yin lè ṣe fúnra ara yín.
Ẹ ó dọ̀ nílé.
So
Hello ma.
Hello.
Hello ma.
Hello, Daddy. Listen, ẹ ní ṣe oore ṣe o lórí platform mi. Ẹ ní ṣe oore ṣe.
Àmín.
Woman yìí, bí mo ṣe ń gbọ́ ọ̀rọ̀ tó tún sọ, ẹni tó sọ̀rọ̀ last tó ní ẹkún àbòsí. Èèyàn lè sọ pé èèyàn sọ ẹkún àbòsí. Ìyẹn ò mean pé kó wá reply back àwọn tó fẹ́ ṣoore fún ẹ lórí platform. So tó bá dé Nàìjíríà sìn, ó ti fi wọn irú èèyàn tó jẹ́ pé tó bá dé Nàìjíríà, téèyàn bá gbé iṣẹ́ fún ẹ, tó ṣe mistake, so a ní customer ò ní right láti sọ̀rọ̀, ó máa báyàn jà.
God bless you, ma.
Yóò
Ẹ wo bó ṣe fúnra rẹ̀ ń tara ẹyin síta.
Rò dáadáa.
God bless you, ma.
Rò dáadáa. Rò dáadáa.
Ah.
Rò dáadáa. Ọ̀ ní ṣoore ṣe.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé.
Ọ̀ ní ṣoore ṣe.
Àmín ma.
No, but Lati, that's the point. That's the point. Mr. Femi wá sókè ń sìn, wọ́n sọ fún yín pé kó àbò sílẹ̀ ń sun. Wọ́n sọ̀rọ̀ sí wọn bó ṣe ká wọn lára pẹ̀lú nǹkan tó rí ni ẹ̀yin náà wá on mute. Ẹ wá ní Mr. Femi, ẹ̀yin náà máa sun ẹkún àbòsí láwọn tó dìde ìrànlọ́wọ́ fún yín. What a fuck? Why?
Hello.
Language, language, please.
Hello.
Màá punch ẹ tó bá sọ language. Ẹ ló jàre.
Ah, èmi lẹ máa fún lẹ́sẹ̀. Ah, mo gbé.
Ẹ̀yin kọ́ Ẹ ló à ń gbọ́ ẹ.
Ẹ̀hẹ́n, Sister Gania, ẹ wò ó, èéfín níwà, ṣó ti yé yín? Ó dẹ̀ yẹ kẹ́ ẹ rọra ṣe. Ìgbà tó bá yẹ pé ọ̀rọ̀ tẹ sọ last yẹn lẹ fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀, nobody tó máa dáwó fún yín, ṣó ti yé yín? If I were you, bí everybody ṣe ń sọ̀rọ̀, máa mute ni, máa keep quiet. But respond yín, ó fi show irú èèyàn tẹ́ jẹ́. Ṣe understand? Nobody is judging you, but èéfín níwà, ẹ rọra ṣe. Ṣe understand? Because ibi tẹ́ wà, ẹ náà mọ̀ pé it's a big platform. Ó jẹ́ kẹ́ mọ nǹkan tẹ́ máa sọ níbi ibẹ̀ yẹn. Even kí bọ̀dá Fẹ́mi kọ́ bú yín gan, if I were you, I will not say anything. Bí nǹkan tí onílé sọ, ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ̀ mú anybody níbẹ̀ pé ẹ̀rù ń bà yín. Tí ó bá tẹ̀ jẹ́ pé inú ilé èèyàn kan lẹ̀ ń gbé, ẹnì yẹn náà wá sọ fún yín pé òkè o, òun méèyàn tóun lè help yín. Ṣé mọ̀ bí ẹnì yẹn náà fẹ́ gbà yín ni? Ó jẹ́ kẹ́ lè kọ́kàn yín lè balẹ̀ yín pé olórí ẹbí ń bá yín handle nǹkan yẹn gan, ìyẹn gan ló yẹ kọ́kàn yín lè balẹ̀ with all the promise tó ti dọ́wọ́ yín tán ní tẹ́ bá débẹ̀. In fact, I'm so disappointed in you, ma. Mo sorry láti sọ, but I'm so disappointed because I have to say it. Nǹkan tẹ́ ṣe yẹn, ẹ mọ̀ pé àwa kan ẹ jẹ́ kó yé wa pé bẹ́ẹ̀ lómi gbé oore wá sọ́dọ̀ olórí ẹbí, ó máa hard fún wa láti tètè máa dáhùn síta ni. And I will even say nǹkan téèyàn kan tó sọ ní the other time pé a ní àwọn family náà tó ń béèrè nǹkan tà fún wọn, ṣùgbọ́n torí pé titi yín jẹ́ kíákíá, a ní láti kọ́kọ́ attend sí tiyín pẹ̀lú àwọn family ẹ̀. Ẹ̀rọ pàwọn náà léèyàn tó tọwọ́ lọ́wọ́ nínú family wa ni ta fi ń dá olórí ẹbí lóhùn, and the love tá dẹ̀ ní sí olórí ẹbí òun la ṣe ń ṣe gbogbo nǹkan yẹn. Please, my dear sister, ẹ ṣe jẹ́jẹ́, ẹ ṣé everyone.
Thank you. Ó yá, onílé.
But Bọ̀dá Lati, honestly, if you ask me, for me, I'm out. I'm disappointed. That's my own. Kò ń ṣe gbogbo ìgbà la máa máa gbowó lọ́wọ́ àwọn people yìí náà máa máa fojú wọn gúngi náà. Kò ń ṣe gbogbo ìgbà náà.
Onílé, ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ká ní sùúrù.
Yes ma, mommy. Yes ma. Yes ma, mommy.
Òun ló máa kọ́kọ́ drag yín bomi pé wọ́n dáwó fóun lọ́dọ̀ olórí ẹbí, olórí ẹbí ò kówó yẹn fóun.
Ta ló máa drag mi?
Ẹ understand? No, ẹ understand. Èèyàn kan sọ lẹ́ẹ̀kan wípé kẹ́ kúkú da owó yẹn sínú J4M. Ẹ get?
Okay.
Ẹ̀hẹ́n. So tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀ yẹn, tẹ́ ẹ fún lówó, èmi mọ̀ nǹkan bóyá ẹ máa fún fẹ́ nìyẹn kó bá process kìíní yẹn ni o, bóyá ẹ máa fún yẹn, I don't know. But tẹ́ ẹ bá fún, òun ló máa tún sọ ní platform mi pé wọ́n dáwó fóun lọ́dọ̀ olórí ẹbí, olórí ẹbí ò kówó yẹn jíṣẹ́.
Ṣe bí gbogbo nǹkan tí mò ń ṣe wo public mo wà, ìta gbangba mo wà.
Ẹ ní ṣoore.
Mi ò lè eléyìí ò lè tẹ́bi inú ẹ̀, ìta gbangba ni mo wà.
Má threaten wà ń bí báyìí, kò sí
Ah, no.
Ṣé bí gbogbo àwọn tó dáwó lọ́wọ́ wà ní bíbá ẹ̀? Gbogbo ẹni tó dáwó ló wà ní bíbá ẹ̀.
Ìta gbangba ni mo wà.
Tó bá kówó yẹn fún, kò sí nǹkan tó fẹ́ tìdí ẹ̀ ṣẹlẹ̀. Gbogbo àwọn tó dáwó ló wà lórí bíbá ẹ̀ náà.
Ah, ìta gbangba ni mo wà, ẹ má fi yẹn threaten mi.
Nǹkan tó wà open.
Ẹ ló dìjáwù.
What kind of trash is this?
Dìjáwù.
Sir, ẹ kọ́lẹ̀, ẹ kọ́lẹ̀ sir.
Ẹ̀kọ́ mo tiẹ̀ ti get ẹni tí mo fẹ́ bèèrè, màmá yẹn mo fẹ́ mi mọ̀, mo ti send nọ́mbà ẹ̀ sí mi, mo ti wá pe màmá yẹn direct.
Bẹ́ẹ̀ni.
Ó ṣé gan, my dear, ó ṣé gan.
Okay sir, Okay sir. Yes sir.
Thank you very much.
Yes sir. All right sir, Ọlọ́run sir.
Dìjáwù nìyẹn. All right. Ah, ẹ má threaten mi, nǹkan tí mo ń ṣe ní public.
Kí lẹni yẹn ń sọ náà? Ṣé wọ́n mọ̀ ọmọ threatening ní public ni?
Ẹ má dá wọn lóhùn.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀ sà?
Mo ń bọ̀ mà, mo ń bọ̀ mà jàre.
So, so the person expects you to give money to to her personally.
Kán wá lọ ná kó wá lọ lówó yẹn, kó lọ fi process ìta lò, kó dẹ̀ dágbére pé ó ná àwọn ọmọ tó ń jìyà, àwọn ọmọ méjì méjì tẹ pín káàkiri, ọmọ mẹ́rin, ọmọ mẹ́rin yẹn lásán ló jẹ́ kán ọmọ mẹ́rin tán gbọ́ lónìí ló jẹ́ kán dá owó tán dá yẹn, odidi ọmọ mẹ́rin yẹn ló fìṣì àwọn
Kò possible. Kò possible.
Ẹ jọ̀ọ́,
èèyàn.
ẹ jọ̀ọ́, everybody, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi ń ṣerúyàn bẹ́ẹ̀ yẹn, ẹ jọ̀ọ́.
Hold on, hold on, hold on, hold on, please. Hold on.
Ẹ jọ̀ọ́.
Ẹ sọ̀rọ̀. Hold on, please. Hold on.
Yes ma.
Hello mà, ẹ ṣé mà. Onílé, ẹ jọ̀ọ́, gbogbo ilé, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Brother Fẹ́mi, ẹ má bínú. Olórí ẹbí, ẹ má bínú. Onílé, ẹ má bínú.
Fẹ́mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, everybody, ẹ jọ̀ọ́, I beg everybody in the name of God.
Let me ẹ jọ̀ọ́
Brother Fẹ́mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀rẹ̀ báyìí. Òjó Gàníyà, mi mọ̀ bóyá ẹ jù mí lọ o.
Now.
Ẹ pẹ̀lẹ́ mà. Ṣe rí, you may be talking out of frustration. Maybe you are tired. You've been there.
God.
Can you please, can you ẹ jọ̀ọ́, ẹ mute. In fact, ṣe rí that aspect gan ni mi ò fẹ́ gbọ́.
Okay. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ṣe rí ẹkún yẹn gan. Bí mo ṣe wà yìí, I hate it. You know why? Because most of our Yoruba, our Nigerians, I don't trust when we start to cry. It doesn't change anything. It does not mean pé tíyàn bá fẹ́ ṣe nǹkan fún yín, wọ́n ní ṣe. So it's not about that. This is not the time tẹ́ ní láti máa sunkún. Ìgbà tẹ́ ń sọ̀rọ̀ látẹ̀ nǹkan ẹ sunkún. So please, so I don't want all that. Ẹ jọ̀ọ́, me personally, ẹ má bínú o. Ṣé rí, ẹ lè máa react based on pé bóyá ẹ ti wà frustrated, ẹ ti pẹ́ ń bẹ̀ yẹn, fẹ́ lọ rí àwọn ọmọ yín. It's okay, but kò sí nǹkan tó máa ń ṣẹlẹ̀ sẹ́dá láyé yìí. Ọlọ́run máa ń fi kinní kan, ó máa fi ń yọ̀yàn kúrò nínú ẹ̀bi, and sùúrù lọ́dẹ̀ ń pè kinní yẹn, of which you don't have. Ṣé ewu atẹ́wù yìí ó jẹ́ káwọn èèyàn máa think twice pé à ṣẹ́ni ṣe ṣoore fún, but ẹlẹ́ran ara ni gbogbo wa, ẹ ṣe ṣoore fún torí oore ta bá ṣe fún yín, Ọlọ́run la ṣe fún. So my own opinion, ẹ jọ̀ọ́ gbogbo lé, is let's go ahead and ẹni tí bọ̀dà láti get in touch pẹ̀lú ẹ̀yin, let's do it that way. We are not giving the money to you. Everybody has made all the promises pé tẹ́ bá délé, nǹkan báyìí báyìí ló máa ṣe, but through àwọn tó ń fẹ́ bá yín ṣe kí process yẹn lè smooth, àwọn la máa tẹ̀lé. But having said that, ẹ jọ̀ọ́, because nǹkan tẹ́ ṣe yìí ó ti show nǹkan tẹ́ máa ṣe lóòótọ́, just bí mọ́mì yẹn ṣe sọ, tẹ́ bá dé Nàìjíríà, ẹ gbàgbé pé bóyá you are frustrated or you are anything, or torí pé ẹ̀ ń wá, ẹ lè máa sọ pé àtorí Ọlọ́run tí ó bá ṣe pé bóyá èmi fúnra mi ò lówó, but even gan tẹ́ bá lówó lọ́wọ́, tẹ́ níkàn tẹ́ lè kanná, tí ẹ bá ń hùwà báyìí, àwọn èèyàn tí ò ní bá yín ṣe, wọn ò ní bá yín ṣe, no matter what you do, torí everybody ló ní nǹkan tó lè gbà, anybody ló dẹ̀, everybody ló dẹ̀ ní nǹkan tí ò lè gbà. So èmi máa advice bọ́lá láti a máa go on pẹ̀lú ẹni tí bí yẹn, but let's just give this woman maybe 2-3 days. Let her go and kó lọ jókòó, kó lọ túrò, kó lọ túrò dáadáa.
Torí gbogbo ẹ má bínú, ẹ má bínú tẹ̀ ń sọ yìí, it doesn't, it's not, it's because of the fact that pé, well, you're here and you just have to do what you gotta do, but you need time. Bó jẹ́ 3 days ni wọ́n fẹ́ fún ọmọ yẹn, ẹ jẹ́ kó lọ, kó lọ rò, then kó wá padà wá. If she truly wants to go back to Nigeria, á wá sọ fún wa. Mo fọwọ́ sí ẹni tí ẹni tó ń tán yé bọ̀dà láti get in touch, tí gbogbo ilé get in touch pẹ̀lú yìí o. Mo fẹ́ máa lọ́lé. That's my own opinion.
All right, ma. Thank you so much, ma. Ẹ ṣé gan ni, ma.
Ẹ kúṣẹ́ bọ̀dá láti gbogbo ilé onílé, ẹ kúṣẹ́ ìgbé. Ẹ kí n sáré sọ nǹkan, iṣẹ́ ni mo wà.
Okay, Princess.
Òjògà ni a fẹ́ bá sọ̀rọ̀ kíákíá. Ẹ má bínú, ọ̀rọ̀ tí mọ́mì sọ yẹn, wọ́n sọ dáadáa náà, ṣùgbọ́n àwọn ènìyàn mi mọ wáì tá a fi rí bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ tí mọ́mì sọ yẹn dáa o, ṣùgbọ́n àwọn ènìyàn mi mọ wáì tá a fi rí bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run bá gbé ibi iṣẹ́ mu, àwọn fẹ́ kí n ṣe tán, kí n send owó s'account Uncle Latini. Ẹ impress wa ní òde ní ká má ṣe fẹ́ lómi tó bá tí wá sórí platform ká máa dáwó fún. Ọlọ́run máa ran gbogbo wa lọ́wọ́. Ọlọ́run ló ń ṣe nǹkan fẹ́ dà á. Òjògà ni a mo mọ ìlú yín dáadáa rí gidi. Ìkàrẹ́ lèmi mẹ́kẹ̀ẹ́kún o, ẹ dá mi lóhùn.
Ṣé ìdáyà?
Mo mọ̀ yín, mo mọ aráàlú yín dáadáa. Tó bódàn o ṣámẹ́ṣà, mo mọ̀ yín dáadáa. Ìkàrẹ́ mọ̀ rè kò yẹ yín sìn. Bọ̀dá láti àṣekọ́ tó fẹ́ ṣe fún yín, ṣùgbọ́n ẹ wo èéfín ìwà inú náà dẹ̀ máa ń bíyàn mọ́. Ẹ tí ìkúdà ò tí tẹ̀yìn lọ́wọ́, ẹ ti ń béèrè ikú tó pa bàbá yín, and you say you are travel to Nigeria. Ẹ wá ṣe ìgbìmọ̀ ìdí àti ṣé bí nǹkan tẹ́ fẹ́ ṣe mi ní sọ, ṣùgbọ́n Ọlọ́run mọ gbogbo wa, ó mọ nǹkan tẹ́ fẹ́ ṣe. Ṣùgbọ́n bọ̀dá láti ẹ jẹ́ kí n sọ tèmi, wọn bá tó lùkà tó bá nínú wọn bá tí bá ní màá ti ṣe náà. Ẹ wò mí, obìnrin tó fẹ́ bá wa ṣe yẹn ní Tripoli yẹn, òun la máa kó fún, òun ló máa ṣe. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ kò mọ ta nídìí bọ̀ níjọ́ míì. Ẹ máa fi ẹ wò nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ pín in tẹ́ bá dé Nàìjíríà, wọn ò ní ṣe mọ́. Ní ṣèpè ìwà yín ni mo fẹ́ ara rí gidi. Ìwà yín ni bẹ́ẹ̀ ṣe máa ń wà nìyẹn. Tí ọmọ ẹ̀dẹ̀ ti jáde lọ sí ìlú òkè, wọ́n máa ń yí padà ní. A lot of things la lẹ́yìn nílùú London tá a wà yìí. Bóyìnbó ṣe ń ṣe kálá ṣe ń ṣe lóòótọ́, òyìnbó náà ní tí Ọlọ́run tó máa ń yín mú dárẹ́rìn sí wa, ṣùgbọ́n betrayal ló pọ̀ jù Nigerian. Àánú òtítọ́ àfòtọ́kùnrin àjọ ayé wa. Bọ̀dá láti ṣáájú wàhálà yẹn ní ìṣẹ́jú kan, wọ́n fẹ́ close, ó ti rẹ̀ wọ́n, wọ́n ti wọlé látàárọ̀. Àjọ join ni mo máa ń join wọn tó máa ti wọlé, tí mo bá ti rí wọn dà pé mo fẹ́ craze. Bọ́n ṣe wọlé, mo ti join wọn, wọ́n wá fẹ́ máa lọ, wọ́n ń dágbére lọ́wọ́ onílé ní kó dúró, wọ́n dẹ̀ dúró. Ẹ̀ tí èrò yẹn ẹ̀ dẹ̀ tí ń bèèbú ẹni tẹ́ ń bù yẹn náà, ó fún wọn lówó ní owó tán fún yín, ẹ ṣiṣẹ́ sí wọn lọ́wọ́ ni. Ah, ẹ jọ̀ọ́, kọ́lọ̀ ń dáríjì yín o, Ọlọ́run dẹ̀ dáríjì gbogbo wa náà. Ẹ lọ tún wà yín wò, ẹ tún wà yín ṣe, ẹ máa ràn yín lọ́wọ́. Bọ̀dá láti ẹ ṣe, ẹ kú fọmọnìyàn ṣe, Ọlọ́run máa ràn yín lọ́wọ́. Ojú ò ní tì yín, ẹ ní sọmọnù, èṣù ò ní mú yín, ọ̀tá ò ní mú yín. Ẹ máa lọ ṣe tí láíláí ni lórílẹ̀‐èdè ayé. Ẹ ní fẹ̀sùn gbogbo mo sọ, ojú rere àtàánú ò ní fàyè yín sílẹ̀ àti ilé yín. Ẹ máa ga sí ni tó máa nílé yín, wọ̀n ní rí yín mú. Ẹni tó bá pè níbi fún yín láti mú yín yóò wọlé lójijì ni, àrà ó sàn pa ni, orí eré lè dùn kú sí, yóò kú lójijì lórúkọ Jésù Kristi. Ọwọ́ ayé, ọwọ́ ọ̀tá ò ní bá gbogbo yín. Onílé náà, ẹ kú iṣẹ́, ọ̀nà máa ràn yín lọ́wọ́, á máa dúró tì yín. Bọ́lá àti mo sọ láti inú ọkàn mi, mo ti tọ́, inú mi máa ń dùn sí yín. Ìṣẹ̀dá àwọn àtàyà máa súre fún yín, òjò òbúkọ́ àrò lé yín lórí. Ọlọ́run máa bá yín ṣe tiyín náà, kò ní fi yín sílẹ̀. Wàhálà yìí, Ọlọ́run ní fi orí ìyá yín níbi tó wà yóò mọ̀ tì yín lẹ́yìn. Ọlọ́run ó máa ṣàánú fún yín, àánú ò ní wọ́n yín. Ẹ fi àánú, ẹ máa já àánú títí ayérayé ni. Àánú ò ní fi lé yín sílẹ̀, kò ní fọmọ yín sílẹ̀ lórí ọmọ ọmọ yín. Ẹ ti ṣe nǹkan rere inú ayé lórúkọ Jésù. Ẹ ní mọ bí mọ́tò ní màrún wọn ò ní fi ka yín mọ́lé. Ẹ ní sunkún lórí ọmọ. Gbogbo ọ̀tá yín, mo sọ, mo gbèsè sókè, ẹ̀mí wọn tẹ̀ wọ́n rí, wọ́n wọnú ilẹ̀ lọ, wọn ò ní dìde mọ́ lórúkọ Jésù Kristi. Ọ̀tá ò ní mú yín o, yóò máa ṣẹ bẹ́ẹ̀, àṣẹ ọ̀run gùn kò yí padà. Jésù agbára wa. Ẹ ṣé, God bless you. Ẹ má bínú, ibi iṣẹ́ kan sáré bọ́ sí kọ́nà ni. Ó dàbọ̀ sá.
All right, ma. Ẹ ṣé gan ni, ma, Princess. Thank you so much for that wonderful advice and prayer. Thank you so much.
Paradise.
Bọ́dà Lati, so our final decision is this. Ẹni tẹ́ pè yẹn náà ló máa ṣe, Bọ́dà Lati. Tí àwọn bá ti wá mọ̀, yes ma. Èèyàn kan pè mí.
Èmi ni mo pè yín.
Oh, mommy, all right, ma.
Ẹ má bínú sà, mo fẹ́ because mo nǹkan kan wá sí mi mind. Tá bá sọ fún ẹnìyẹn tí lady yóò bá yọjú, nǹkan kí la fẹ́ ṣe?
Ọ ìyẹn a ti gbìyànjú láti ṣe nǹkan tá a fẹ́ ṣe.
No, mo understand. Ẹ hold on, ẹ hold on. Lálẹ́ àti ẹ pé tá a bá sọ fún ẹnìyẹn, tá a kó fún ẹnìyẹn, tó ti bẹ̀rẹ̀ process yẹn, tí lady ò dẹ̀ yọjú, owó ò ṣe dá padà mọ́. That's a waste of money.
Wọ́n á ti ṣe yẹn, á ti ṣe yẹn náà nìyẹn, mummy. Kò yẹ kí.
Ẹ mọ ó yé mi mà, ó yé mi sà. Òun náà mo fẹ́ bá lady sọ̀rọ̀ Òjó Gàníyà.
No, a ti ṣe tiwa fọ́lọ́hún nìyẹn náà.
I know, I know, I know. Òjó Gàníyà, mo ń fi Ọlọ́run bá
Ẹ jẹ́ kán béèrè lọ́wọ́ ẹ̀, ẹ jẹ́ kán béèrè lọ́wọ́ ẹ̀ sà.
Ẹ tún béèrè yẹn, béèrè lọ́wọ́ woman
Òun náà mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, òun ni mo ti fẹ́ béèrè lọ́wọ́
Ẹ ó dọ̀ mà, ẹ ó dọ̀ mà. Àwọn question tẹ máa bá béèrè lọ́wọ́ ẹ̀, bóyá ká tún fún time kó lọ tún rò. Bóyá kó lọ tún rò pé Èkó tí mo fẹ́ lọ yìí.
Mo understand, but Abilalati, to be honest with you, this lady tí mò ń wò yìí kò fẹ́ lọ Èkó. I'm telling you, Òjó Gàníyà, tó rẹ̀ mọ̀ pé kẹ́ ẹ free láti bá wa sọ̀rọ̀, the money is not the problem. Ṣé ẹ gbọ́ mi? Owó yẹn kọ́ ni problem wa. Ṣé ẹ fẹ́ lọ Nàìjà àbí Italy yẹn lẹ fẹ́ lọ? Ṣé ẹ pé mò ń tẹni mo fún yín ṣá?
Lọlé, mo fẹ́ padà lọlé.
Àṣẹ tí yìí ò à ń bèrè lọ́wọ́ èmi ni mo ní mo fẹ́
Ẹjọ, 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 ẹjọ mà. Ẹ mà.
Debbie ní sùúrù, Debbie ní sùúrù, Debbie ní sùúrù, mi fẹ́ ní sùúrù, jọ má bínú, ní sùúrù. Mo ò fẹ́ kó dàbí ẹni pé àwa tá a wà lórí platform pé kò fẹ́ máa make you as a fool. We are not. Ojúlórójú ń ṣàánú.
Màmá yìí lọ́nà fẹ́ fún yín ní 500,000, àwọn náà sọ̀rọ̀
Ojúlójú ń ṣàánú. Ṣó ti yé yín? So mo fẹ́ kẹ́ ẹ sọ mind yín fún wa gangan. Tó bá yẹ pé tí ilẹ̀ fẹ́ lọ, let us know pé ibi tẹ́ fẹ́ lọ nìyẹn.
Má.
Ẹ sọ mind yín fún wa because a lè sọ fún ẹnìyẹn kẹ́ má yọjú síbẹ̀.
Ah, kí ni máa já ẹ? Direct ló já ẹ, máa pẹ̀ padà wá bì. Hello.
Kẹ́ ẹ gbọ́ Òjó Gàníyà.
Ẹ jọ, ẹ jẹ́ kó send details ẹ̀ sáwọn ẹni yẹn. Àwọn ẹni yẹn làwọn máa báṣẹ́ lọ káwọn tó rówó. Tó wá ti wá rí details ẹ̀ tán, ti ṣe first stage tán láwọn fẹ́ ṣe yẹn, ìgbà yẹn ni kẹ̀ṣẹ̀ wá send owó. Tó bá dẹ̀ ti send details ẹ̀, that means pé kò ní interest nìyẹn.
Alright, kò jù bẹ́ẹ̀ lọ.
That's another thing. That's another point. Yes. Òjó Gàníyà, kí lẹ ẹ sọ̀rọ̀?
Ẹ jẹ́ n pé Abi
Mo ń gbọ́ yín mà.
Àníṣe ẹ fẹ́. Okay.
Ẹ dẹ̀ mute or mute now, Aunty Gadiya.
Mo ní mo rò pé ẹ sọ pé ẹ fẹ́ make call ni, mo ní mo ń dá wọn lóhùn.
Ẹ mo ní pé kẹ́ ẹ sọ̀rọ̀. Ṣé ẹ fẹ́ lọ Nàìjíríà yẹn gbọ̀ngàn àbí tìyẹn ló wà mind yín? Ẹ má force ara yín, feel free to talk to us.
Bọ́dà àti nǹkan tí mo fẹ́ sọ ni ẹni yẹn tó pè mí láti ẹ̀ náà sọ tí fóònù kó tó cut. Pé kẹ́ bá wo èsì energy àti saliva yìí, ẹ kọ́kọ́ gba details ẹ̀. Tó bá really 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 fẹ́ lọ lọ́lọ́ lọ́la, ó máa send details ẹ̀ fún yín lọ́lọ́ lọ́la yìí. So tó bá send details ẹ̀ kẹ́ tó sanwó fún woman yìí, tí ó bá ti send details ẹ̀, that means kò tí ì ready.
Ọkọ yẹn tiẹ̀ ti make tí ó ti make things, ó náà máa fowó òun ṣe lọ.
Mo gbọ́ gbà yẹn, but ẹ mọ̀ yẹn náà lè tí make ẹ̀ tó bá send details ẹ̀. Ṣó ti yé yín? So definitely details ló máa ṣàfihàn nǹkan tó fẹ́ ṣe. Tí ẹ bá ti rí pé Òjó Gani ò send details fún yín ní ọ̀la, that means kò tí ì ready. Ìgbà tó bá tó send ẹ̀ sí kẹ́ tó sọ fún woman yìí pé kó go ahead, kẹ́dẹ̀ fún níwọ̀nba tẹ́fẹ́ fún nǹkan tèmi máa sọ nìyẹn.
Alright. Kofi. Kofi.
Yeah, láti sinẹ́.
Ma.
Àwọn tó ní pé hello, hello, can you hear me?
Yeah, clearly.
Yeah. Àwọn tó ń sọ wípé okay, àwọn tó ní pé kẹ́ máa tí bí yẹn máa ṣiṣẹ́ lọ, I don't think that is the right thing. The reason ni wípé tí woman yìí ò bá ready láti lọ sí Naija, tí ẹni yẹn ti already bẹ̀rẹ̀ nǹkan tó fẹ́ ṣe, you understand? So we will need to pay them.
Ẹ ó ti sọ pé òun lọ, kò lóun ò lọ, kò lóun ò lọ. Ẹ má ti jà sọ bí conclude. Ó ti náà máa lọ.
No, tí ò bá fẹ́ lo àwọn ni gbọ́dọ̀ kó lẹ́ni tó fẹ́ lò.
Ok, àti ó bá lo àwọn, mi ò lè ṣiṣẹ́ yẹn mọ́, mi ò lè ṣe.
No, we can't do that. We can't do that.
Tó fẹ́ lò.
No, àti rẹni tó wà easy gan láti lò, tó tún wà affordable gan.
It's alright.
Àwọn tibí tán ní tẹfẹ́ lò kọ́ ni wọ́n kọ́kọ́ pè ní one point something million.
No, àti ẹ̀ ní ìdá àwọn yẹn, àwọn táwa mọ̀ gangan làwa fẹ́ lò. So tó rẹ̀ mo ṣe ń bèrè lọ́wọ́ ẹ̀ ń ṣe Òjó Gani orí ẹ̀ dá wa lóhùn.
Fẹ́ lọ sí Nàìjíríà mà.
Alright.
So ẹ ti fẹ́ lọ Nàìjíríà, so ká go ahead and do the process by ourselves, right?
Kò sí kí ni details tó ní kí n send?
Orúkọ yín, everything yín.
Orúkọ ẹ Orúkọ tó fẹ́ kán fi ṣe
Orúkọ náà ni orúkọ yín náà tó máa fi gbé yín lọ.
Passport fún ẹ, ah, TC ní Nigeria Embassy.
As in passport àbí picture, normal picture?
A ní normal picture àti peace Your details, orúkọ tó wà nù pálí Tó wà nù pálí àbí tó fẹ́ tó wà nù ID ẹ, orúkọ àti date of birth.
Your date of birth, everything.
Mi tiẹ̀ ní mo ti gbọ́, mi ní pálí bíbá kò sí anything pé
Kò ní passport.
Tó bẹ TC TC náà fẹ́ ṣe bíi pálí náà ni tó máa fi rìn dé Nàìjíríà, bíi TC náà máa
mi ní anything.
Ó máa ya fọ́tò, ó máa ní láti ya passport tó máa ní ó máa ya fọ́tò.
Sir, ẹ jọ̀ọ́ mà.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ ẹ jọ̀ọ́, mo fẹ́
Mo rò bóyá ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀, ó fẹ́ sọ nǹkan kan, jọ̀ọ́. Leo, please let her
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ everybody ní platform yìí, mo fẹ́ bẹ̀ everybody, mo bẹ̀ everybody o, Mr. Onílé, ẹ jọ̀ọ́, mo bẹ̀ everybody, everyone, àti àwọn tó ń gbọ́ mi, àwọn tó wà ní comment section, ẹ jọ̀ọ́, mi ń ṣe rúyàn bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run ọba gbọ́, mi ń ṣe rúyàn bẹ́ẹ̀ yẹn, mi ń ṣe rúyàn, mi wà harsh, mi wà aggressive. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run ọba bẹ̀, tó bá jẹ́ ẹ bọ̀dá Fẹ́mi náà, mo bẹ̀ yẹn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ everybody. Oore lẹ máa ṣe, ẹ ní ṣe oore ṣe lágbára Ọlọ́run. Mi lè wá fi tèmi wá fi bà platform yìí jẹ́, torí platform yìí ti wà kémi tó débí báyìí. Ẹ̀mí dẹ̀ ro aburú sí platform yìí ní ọjọ́ kan. Tinú tọkàn ni mo fi ń tẹ̀lé platform yìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ dáríjì mi gbogbo nǹkan tí bá ṣe tí ò bá da, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
All right.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mo nǹkan tí mo fẹ́ sọ ni pé ẹ wo ìgbà tá a help ọmọ Success, a ṣàrí ọmọ Success, àmọ́ ọmọ Success Òjó Gàníyà, profile ẹ̀ kò sí anything tó jẹ́ fọ́tò àwọn kíní Mohbad tó máa gbé síbẹ̀.
Ẹ jọ̀ọ́.
Ẹ sọ pé kó open camera kí
Ẹ lọ wo Facebook mi.
No, kò ní láti open camera.
Gbogbo ilé That here, please.
Ó ti open camera ń bí báyìí rí dáadáa, tá dẹ̀ mẹ́ni tó ń sọ̀rọ̀, so kò ní. Òjó Gàníyà, don't open your camera o, don't open it.
Ẹ jọ̀ọ́.
Ara àwọn tí mo kó wá láti
Wọ́n ti open camera ń bí báyìí dáadáa.
Facebook.
Ìyàtọ̀ sí yẹn gan, ó ti open camera ń bí ta ti rí, so kí la fẹ́ ṣe náà tá a máa ní kó máa ṣí camera lójoojúmọ́?
Onílé, ẹ ti gbàgbé the first day tá à ń solicit fún wọn, wọ́n ṣí kámẹ́rà lọ́jọ́ yẹn, ẹ ti gbàgbé.
Yes, mo rántí.
Ó ti ṣí kámẹ́rà rí.
Mo rántí.
Ó ti ṣí kámẹ́rà rí. So ẹ lọ́rọ̀ kan, ẹ̀yin house, kí ni ẹ sọ, kí ni conclusion, kí n lè máa lọ mo máa lọ.
Go ahead.
Anyway, lákọ̀ọ́kọ́ náà, ẹ jọ̀ọ́, màá fẹ́ da inú mi pọ̀ mọ́tò Òjó Ganiyat again láti sọ wípé gbogbo ilé, mostly Mr. Femi, we are very very sorry, we are very very sorry. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, then gbogbo ilé.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún Àǹtí Ganiyat wípé kí wọ́n bẹ woman yẹn náà, because kò sẹ́ni tó máa gbọ́rọ̀ nǹkan bẹ́ẹ̀ tí ò ní ní mixed feelings. Then kí wọ́n contact her directly. They need to contact the woman kó fún wọn ní details tó need ní kó má stress ẹ̀ ní.
All right, ẹ ṣe.
Alright, so bí mo ṣe ń sọ lọ, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, má bínú.
So àti kúrò lórí ìyẹn bẹ́ẹ̀ yẹn. Our final conclusion náà ni wípé Ojo Ganiyat, you said you've been talking to that person tẹ́lẹ̀, gbẹ̀yìn àti wọ́n ti sọ̀rọ̀.
Diva.
So ẹ send ẹ send the details yín sí ẹ send the details yín sí.
Ẹ Diva. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Diva dá mi lóhùn.
No, ẹ dúró náà, ẹ jọ̀ọ́, bàtà, ẹ má bínú onílé bẹ̀rẹ̀ láti ẹ jẹ́ kán send details yẹn sẹ́yìn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin kán send ẹ̀ sí kán má send ẹ̀ sí yẹn.
Diva.
Yes, ma. Ẹ kúrọ̀lẹ́, everybody.
Báwo ni? Mo ní ṣebí àǹtí tájọ sọ̀rọ̀ lẹ́yìn ọjọ́ yẹn tá fi sọ̀rọ̀ ní group call.
Fine, ma. Bẹ́ẹ̀ni.
A ti jọ sọ̀rọ̀ ní ọjọ́ yẹn, èmi àti Diva àti obìnrin náà.
Ẹ bọ̀, ẹ send details yẹn sí bọ̀dá láti.
Ẹ má jẹ́ kí wọn o, èèyàn ni wọ́n.
Ẹ send ẹ sí mi, ṣe lọ.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ mo ní nọ́mbà yìí, mo máa send ẹ̀. Bọ̀dà Fẹ́mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, everybody, ẹ má bínú.
Ìyẹn ti lọ sẹ́, ìyẹn ti lọ, ìyẹn ti lọ.
Wọ́n ti gbọ́ yín, wọ́n ti gbọ́ yín.
Ẹ jọ̀ọ́. Olórúkọ mi, thank you for comment section o, thank you so much. Olórúkọ mi, Mohbad babe, thank you so much. I really appreciate, I appreciate everybody.
Gbogbo ẹ̀yin tẹ́ dìde fún ìrànlọ́wọ́ Òjó Gàníyà, ẹ ṣé gidi gan o, ẹ ṣé o. Ọlọ́run á bá wa dìde ìrànlọ́wọ́ fún yín o. Lágbára Ọlọ́run, ẹ ní ṣoore ṣe o. Àwa náà dẹ̀ ní gbé nǹkan tó máa bu yín lọ́wọ́, àní gbé wá fún yín lágbára Ọlọ́run.
Lọ́rọ̀ kan, kí n lọ conclude woman yẹn àbí?